Aláròye máa wí o.
Ọpẹ́ o, owó ti tẹ àwọn tó pa àwọn ọdẹ aṣọ́gbó márùn-ún nípìnlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ ọlọ́pàá ti tẹ méje nínú àwọn tó lọ́ọ́ ṣígun bá àwọn ọdẹ tó ń ṣọ́ igbó ọba ìjọba àpapọ̀ tó wà nílùú Ọlọ́kà níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbésẹ̀ yìí ló ṣeé ṣe kó fi àwọn ará ìjọba ìbílẹ̀ náà lọ́kàn balẹ̀ báyìí nítorí ìlérí tí àwọn apanijayé ọ̀hún ṣe wípé àwọn tún ń bọ̀ wá ṣòro nílùú Ìwéré-Ilé níjọba ìbílẹ̀ ọ̀hún kan náà. Nígbà tó fìdí àṣeyọrí yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 31 oṣù kínní ọdún 2026 tá a wà yìí, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, sọ wípé ní kété tí ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ti wáyé lọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà, CP Fẹ́mi Haruna, ti gbé ìgbìmọ̀ alágbára kan dìde níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún láti wá àwọn ọ̀bàyéjẹ́ èèyàn náà rí ní kíákíá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìwádìí fi hàn wípé àwọn 10 ló ṣiṣẹ́ burúkú yẹn, a sì dúpẹ́ pé méje nínú wọn lọ́wọ́ wa ti tẹ̀ báyìí. Mẹ́ta nínú wọn la kọ́kọ́ rí mú. Orúkọ wọn ní Abubakar Abdullahi, Shehu Usman àti Muhammed Dangi tó jẹ́ ọdún 52. Lẹ́yìn ìwádìí alágbára tá a ṣe la mú àwọn mẹ́rin yòókù tí orúkọ wọn ń jẹ́ Toro Malami, ẹni ọdún 43, Laolo Muhammadu, ẹni ọdún 22, Usman Alhaji Isa tó jẹ́ ẹni ọdún 32 àti Usman Alhaji Umaru. Àṣeyọrí yìí kì í ṣe nǹkan tó rọrùn fáwọn ọlọ́pàá wa nítorí kì í ṣe ojú kan náà ni wọ́n ti mú àwọn afurasí ọ̀daràn wọ̀nyí. Ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ káàkiri orílẹ̀-èdè yìí ni wọ́n ti mú àwọn méjèèje. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a ṣe fún wọn, wọ́n ti ṣàlàyé bí àwọn mẹ́wẹ̀ẹ̀wá ṣe gun ọ̀kadà márùn-ún tí wọ́n sì lọ́ọ́ yìnbọn pa àwọn ọdẹ tó ń ṣọ́ Old Oyo National Park Service tó wà nílùú Ọlọ́kà níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 6 oṣù kínní ọdún 2026. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n fi ẹnu ara wọn ṣe fún wa, èròǹgbà wọn pẹ̀lú ìkọlù yẹn ni láti gba àwọn afurasí ọ̀daràn ẹgbẹ́ wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ọdẹ aṣọ́gbó yìí, nítorí ṣáájú làwọn ọdẹ wọ̀nyí ti mú lára wọn fún oríṣiríṣiì ẹ̀sùn ọ̀daràn nínú igbó ọba àtàwọn abúlé tó yí i ká, tí wọ́n sì tì wọ́n mọ́ inú àhámọ́ wọn nínú igbó ọba níbẹ̀. Àwọn agbésùnmọ̀mí yìí pàápàá rí àwọn èèyàn wọn ọ̀hún tú sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti yìnbọn pa àwọn márààrún tó ń ṣọ́ igbó ọba náà lálẹ́ ọjọ́ yẹn. Ìwádìí sì ń tẹ̀síwájú láti mú àwọn mẹ́rin yòókù tí ọwọ́ kò tíì tẹ̀, ó sì dá wa lójú pé ọwọ́ òfin yóò padà tẹ̀ wọ́n láìpẹ́ rárá. CP Haruna tí wàá fi àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kàn balẹ̀ láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ òòjọ́ wọn láì fòyà, nítorí tọ̀sán-tòru làwọn ọlọ́pàá fi ń ṣiṣẹ́ ààbò ẹ̀mí àti dúkìá. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.